Hello? Ilé lèmi wà. Ó ṣe.
Ẹ káàsán sá. Ẹ káàsán mà.
Káàdì room mi dà?
Card. Bùkà. Níbo ni káàdì madam wà?
Káàdì kẹ̀. Kò sí lọ́wọ́ mi o. Ó máa wà lọ́wọ́ mánéjà. Ọwọ́ mánéjà ló wà.
Níbo ni mánéjà wà?
Wọ́n wà lókè, ọkọ wà nínú stọ̀.
Yẹmi.
Ma.
Lọ pe mánéjà yẹn wá. Kó wá sọ fún mi ìdí tí káàdì room mi fi máa wà lọ́wọ́ ẹ̀.
Yes, ma.
Now you.
Ma?
Mo gbọ́ pé ìwọ àti mánéjà ń fẹ́ra yín.
Hmm? Rárá mà o, kò sí nǹkan tó jọ mà, èmi mánéjà. Láíláí.
Mi expect pé kò agree tẹ́lẹ̀. Ǹtí dandan já. Ah, ẹ dẹ̀ mọ̀ mi o. Èṣù máa ṣe yín lọ́jọ́ kan, máa ká yín. Iṣẹ́ nìkan kọ́ ló máa bọ́ lọ́wọ́ yín o. Máa fi ojú yín rí 13 kẹ́ ẹ tó lọ. Ẹ̀yin miss business more pleasure. Oh. Wàá ríran wò. Jọ, níbo ni mánéjà ò ṣe yín kó gbra àwọn ẹ̀ lọ?
Ó máa wà lókè mà.
Àṣàkẹ́, Àṣàkẹ́. No, mo ti ní kó gbàgbé Kẹ́mi, ìyẹn ti tẹ̀lé Fẹ́mi small boy yẹn lọ. No, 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 má worry. I'm in charge. Ó dà pé mo position mi ń bí wa. Yes. I'm the manager. Mo ní room to myself. Anything tí bá fẹ́ mú lè get. Kí ló fẹ́ jẹ? Ó lè jẹ́ container. Kò possible na. Anything you want, I'm gonna take care of you. Yeah.
Ọ̀gá,
Jọ̀ọ́ fún mi ní one minute.
ẹ fọ̀rọ̀ títọ́jú lẹ̀ o.
Kí ni problem ẹ? What's your problem?
Ẹ fi o baby kẹ́ fi make up on flick lẹ̀. Madam ti wà around.
Madam kan náà.
Madam, wọ́n ti wà around.
So, ṣe ti sọ fọ́gà?
Èmi ò sẹ́ni tí wọ́n ní kí wá pè yín wá ní sọ nǹkan kẹ̀.
Okay, that's no problem. I'm on it. That's why I'm the manager. I'm on it.
Well done, sir.
Jẹ́ pé wọ́n, jẹ́ pé wọ́n. Kí ló máa ń ṣọ̀gá yìí kò sí? Wọ́n ti pa fóònù. Tí wọ́n bá ti ń fáyà báyìí gbogbogbò, especially tó bá ti ń lo AK-47 wọn yẹn, tó bá ti ń aim target, wọn ò ní gbé fóònù. Why is this man always like this? Eh? Já lọ.
Ọ̀gá, ẹ dá padà. Àìmọṣẹ́ kọ̀ mọ ogun. Òun ló fi máa ń torí omi gbóná.
No, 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 now listen to me. Èmi ni mò ń pè ẹ́, mò ń ọ̀dẹ̀ ká lọ. Òun sọ pé kinní kan, òun ń pàwé fún mi.
Ọ̀gá, ọ̀gá ọ̀gá rán mi iṣẹ́.
Ọ̀gá ọ̀gá rán iṣẹ́ àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀rán iṣẹ́. Alẹ́ olórí tó ń ro orí táì. Ọ̀dẹ̀ ni 1 inch, 1 inch ló máa ń wà between belt and tie.
Ọ̀gá, ẹ sọ pé ẹ ti di fashion designer.
Nonsense. Ó mọ ni. Ó mọ kankan.
Ìyá mi tuntun.
Wọ́n ti lọ. No, no, I mean, madam. Ẹ rọra mà. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ káàbọ̀.
Jọ, kí ni káàdì room mi ń ṣe lọ́wọ́ ẹ̀? Ṣé wọ́n jẹ́ cleaner?
Ẹ dẹ̀ máa Chuks pupa tó ń clean room. Òun ló gbàgbé Káàdì yẹn sínú room. So nǹkan tí mo dẹ̀ wá ní kàn ṣe nísìn pé àwọn wá bá ṣe máa decode so that a máa recode ẹ̀, a máa wá fi ṣí ilẹ̀kùn yẹn. Ẹ má bínú mà.
So ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí gbogbo yín wá ń dà róbó róbó rábaràbà tẹ́ ń ṣe bí ẹni pé ayé ń ṣe yín, tẹ́ ń jẹ́ kí dàbí àjẹ́ lójú yín?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú sí wa.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí? Ṣé kí n jókòó tẹ́ fi máa fix ẹ̀ ni?
No, kò dẹ̀ rí bẹ́ẹ̀. A máa fún yín ní another card sí another room. Tẹkàn máa fi wà ń bẹ̀ fún ìgbà díẹ̀. Tí room yín bá ti ready, kẹ́ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti máa pè yín padà sí room yín.
Manager, kò ń ṣe nǹkan tó le. Kọ fún mi ní Mastercard kí n dẹ̀ lọ fi sílẹ̀kùn. Ṣebí inú room ló gbàgbé ẹ̀ sí?
Ibẹ̀ yẹn gangan ní problem wa. Bí mo ṣe jáde tí mo wọlé nsìn, mo kàn jókòó lórí ó kán sí méjì, I mean sí méjì ó kàn.
Okay. Manager.
Ma.
Láàárín èmi àti ìwọ.
Àtòun náà ma.
Láàárín èmi àti ìwọ.
Yes. Oh, okay.
Mo tuntun sọ, fún mi ní Mastercard.
Mastercard.
Sir?
Mastercard.
Mastercard.
Òun rèé mà. Ẹ má bínú mà.
Jídé. Jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ ẹ ni. Now, tell me, ṣé ó ní ìgbà kan rí bóyá o jí láàárọ̀ kùtùkùtù, o ní, "Ah, ìyàwó mi o, ebi ń pa mí o, oúnjẹ mi dà o," mo sọ pé mi ò sè fún ẹ rí? Àbí o dé ní ọ̀sán kan ọ̀ òru kan kan ní, "Ah, ìyàwó mi o, agro mú mi o, já wọnú ilé o, ká lọ ṣe kinní yìí o," tí mo ní rárá? Ọ àtìgbà tí a ti marry for the past 6 months, o gbọ́ rí àbò rí rí débi pé o máa wá ká èmi àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì àbí ní hòtẹ́ẹ̀lì kankan?
Not at all.
Jídé, ọkọ mi, my sweetest heart, olówó orí mi, adé mi, ó dẹ̀ mọ̀ mí o. Àwọn àgbà mẹ́ta tó so ilé ayé ró, wọ́n á bá ẹ bẹ̀bẹ̀ tì. Àwọn ìyá mi ẹlẹ́yẹ, wọ́n á bá ẹ bẹ̀bẹ̀ tì. Jọ, tó bá ń bọ̀ nílé, má gbàgbé àti wọ ring wa.
Come on, come on, get up. Come on, get up. Nonsense. Kí ló ṣe? Mo ti nù ẹ́. Tápìn lásán mo fún ẹ tó ń ṣe bàtí bá nù ẹ́ nǹkan. Anyways, kò yẹ kí n nù ẹ́. Ṣé mo pé yàrá ọ̀gá ó súnmọ́ mi díẹ̀? Wà wá lọ bá mi lọ síbẹ̀, gbogbo files tó bá rí tó wà nínú room. Má jẹ́ kí anybody rí ẹ o. Ó bá mi kó wa, most especially ṣé mo ní nǹkan.
Kò ń ṣe local wọn yẹn o, imported condom kan wà lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, kò bá mi kó yẹn náà ṣá. Everything tó jọ mọ́ tèmi tó mọ̀, bring them for me.
Bọ̀ ọ̀gá, kí ló dé tẹ̀ ń ṣàkẹrù yẹn?
Oh God. Ti láì kó máa béèrè àwọn stupid stupid question. Mo ti sàkàrà mi, that's the answer. Yes, I'm done.
Ẹ ṣàkàrà yẹn.
I'm done. I'm done.
Ọ̀gá, kí ló ṣẹlẹ̀?
Ṣé ojú wọn fọ́? O rí pé madam ti ká ọ̀gá, o rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So kò kí n jókòó síbi. Ṣé wọn mọ̀ pé èmi àti wọn la jọ ń operate?
Ọ̀gá.
No, I have to leave.
Ọ̀gá.
Ọmọọṣẹ́.
Ẹ fi iṣu yẹn fún madam àtọ̀gá kọ́ sẹ́tù rẹ̀. So èmi ni mo bó ṣe ń halẹ̀ mọ́ àbí? Ah, ọ̀gá, àṣẹ tí ẹ lé.
Fẹlá dúró tẹ̀, motivational speaker. Ọkàn lẹ́nu, ọkàn sọ̀rọ̀, ọ̀rọ̀ kan jáde. Àṣẹ ò tiẹ̀ tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀. Wo, go and do what I have to do. I need to leave this place now. Mo ti sàkàrà mi.
Ọ̀gá.
Mo ti dọ̀gá sìn. So ìgbà tí mi ń pè wọ́ lẹ́ẹ̀kan wípé kí wọ́n tẹ̀lé mi, kí ló ṣe tó tẹ̀lé?
Ọ̀gá, ẹ mọ̀ pé àwọn àgbà ló sọ pé ẹṣin iwájú báyìí ní ìtẹ̀yìn wò sáré.
Ṣe rí pé wọ́n gọ̀? In fact, táwọn àgbà bá sọ bẹ́ẹ̀, ṣé kò yẹ kí wọ́n rí modify ẹ̀? So ṣé lion ló wà níwájú? Ẹṣin kọ́ ló sọ pé ó wà níwájú? Ẹṣin tẹ̀yìn náà wà ń wo tiwájú. Ṣé ẹṣin tẹ̀yìn orí ẹ̀dọ́ta kò lè máa bá tiwájú sáré lọ, kọ́jọ máa move, kọ́jọ máa move at the same time? That means you cannot improvise. Orí ẹ̀ tì ìgbà tó tiẹ̀ lè dé táì dáadáa, ṣòtírì o tún fọwọ́ kọ́ bẹ́ẹ̀ kò tó 1 inch. So sáré lọ ṣe nǹkan tí mo ní kò ṣe mú wọn kó dọ̀ nonsense. Ẹṣin wá sí ìjà yìí wọ́n ta yẹn.
Ọ̀gá, leadership lead by example.
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ ní ẹgbàá bíbá.
Ọ̀gá, ṣoògùn síríà là ń jà ni.
Leadership by example. Òun ló mú kí Usain Bolt máa la Ben Johnson.
Ọ̀gá, ìwé mi ò ní rí kọ́ńdọ̀mù.
Ṣé wọ́n wà ní category kan náà? Nonsense.
Bọ̀dá mi, mo mọ ẹ̀yàn tí àǹtí Gina jẹ́. Àǹtí Gina wọ́n ṣe wọn ẹ wọn kì í ṣe ẹran rírọ̀ o. Ẹ wo, kí nìkan tá a máa ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ́bàá?
So ara mi ti plan life mi. Ti plan life mi, màá kàn face Ìlọrin ni, màá lọ wà ní Ìlọrin for like a month. Màá dẹ̀ máa run ọ́fíìsì láti bẹ̀, wọ́n máa pè. Báwo lè ṣe lọ sí bótẹ́ẹ̀lì nìkan. Tó máa fi máa padà dé, ara ti balẹ̀. Tí má dẹ̀ mi rí pé ìgbà tí mo ń bá sọ̀rọ̀ lọ́wọ́, ara ò tí ì balẹ̀, wọ́n á tún stay. Mo lè jẹ́ kẹ́nìkan á pa mi ọmọ Ìgbò.
Bọ̀dá mi, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ fẹ́ sá lọ sí Ìlọrin nítorí pé ìyàwó yín ká mọ́ orí obìnrin. Kò yẹ kẹ́ ṣe orúkọ bẹ́ẹ̀ náà láì ṣe pọ́mọdé ni. Ẹ ilé máa mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wọ́gbọ́n tẹ́ máa fi settle everything.
Mo lè yí ẹ̀bà tó ti máa rí. Ṣé mo ọ̀rọ̀ marriage ṣá? Marriage tó ti pé 7 months tó ti di pé mo ń ṣèrànù, mo kórìí mi ò pé naturally, èmi wọ́n gbà kórìí mi ò pé. Hotel tí mo mọ̀ pé èmi àti ìyàwó mi à ń run, mo wá gbọ́ mo wá síbẹ̀. Kò tẹ́ bí mi ń ṣe regularly, wá ti jẹ́ pé mo lọ ṣe. So omi ìgbé mi náà ti goof bẹ́ẹ̀ yẹn, mo ti goof, so mo gbọ́dọ̀ mọ nǹkan tí màá ṣe tí màá fi settle ara mi. Torí mo mọ ẹni tí mo fẹ́ sílé, mo mọ dáadáa ni o. Ọmọ Ìgbò tó sọ fún mi pé àgbààgbà mẹ́ta tó sórí ayé ró. Ó sọ pé àwọn ìyá mi, ìyá mi ò ṣòro ǹgà títí ẹni ọ̀ kì í ṣe mi o. Ó mì pé ó ti rìn ní láyé ẹ̀ pé tí wọ́n bá bẹ̀ wọ́n, wọn ò ní gbọ́ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀. Má jẹ́ kí n lọ ilé kí n lọ para mi, ọ̀lẹ́sọ̀ fẹ́ lose mi.
Ọlọ́run tẹ̀lé jẹ́ ká rírọ ẹ̀.
Ah,
Bọ̀dá mi, ṣé ẹ lè lo gbójú fún wọn ni?
ògbójú tó ná, mo fẹ́ bèrè kí n sọ̀rọ̀ rẹ̀. Kí wọ́n wà báyẹn sìn, kó má lo oògùn, kó má wọ́n yẹn ṣọdẹ, kó má lẹ́ni tẹ̀. Kó wá fẹ́ lọ lo ògbójú fún ògbójú ọdẹ nínú gbórúmọlẹ̀. Ògbójú ọdẹ ni ìyàwó mi, ó kàn mọ́ ni o. Gbàgbó ìsọ yẹn o. Mi ò lè lọ lògbójú kankan. Jẹ́ n rọra lọ sí Ìlọrin mi jẹ́jẹ́, jẹ́jẹ́, jẹ́jẹ́.
Ok, tẹ bá mọ̀ pé ẹ lè lo gbójú fún wọn, ṣé ẹ mọ̀ kọ́ tẹ máa ṣe ni pé ẹ máa ra bóyá NSC àbí bí origin ọ̀ wá ló mọ̀, ó ti ẹ máa dà jẹ. Tẹ bá ti dà jẹ, ẹ mọ̀ spirit ọtí ẹ bá ti wà wọ́ yín lára. Tẹ bá wọlé lọ, tó nǹkan bá ti rí pojú yín ṣẹ̀jẹ̀ òun gan wọn bí òun gan máa fẹ́ sọ̀rọ̀ bákan, ó ti yín. Tó bá di bóyá bí 5 hours time, mo sọ pé òun gan fún ara ẹ̀ ló máa bẹ̀yìn.
Ẹnu ẹ dùn rò fọ bó ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé that easy ni. Màá kàn mọtí tó rọ́tí lẹ́nu mi rí. Ní o táyì tó ti mọ̀ mi láyé ẹ̀ bá ṣe jọ ń dàgbà, ṣé orí kí n mọtí rí? Màá ṣáà bẹ̀rẹ̀ ẹ̀sìn. Ẹni tí ò mọtí tẹ́lẹ̀ tó bá mọtí bó ṣe máa ṣe. Á sọ́dọ̀ dẹ̀ ni, kò ní lè gbọ́, kò ní lè gbẹ̀sẹ̀. Màá kóra mi lọ́lé, èmi tí mo ṣe fit. Màá délé, màá mọtí tán. Màá lie down sórí bẹ́ẹ̀, mi ní lè ṣe nǹkan mọ́. Á wò mí dáadáa lóru tí màá ti sùn lọ tí mo hàn. Á lọ síbi tó right. Either kó gé mi lọ́rùn àbí kó gé mi níbi tí agbára ọkùnrin wà kí wọ́n á kú bẹ́ẹ̀. Èmi ò ṣe ó ṣe, mi ò lè ṣe. Ọtí, ọtí. Ah!
Èmi máa kàn mú àbá wa ń tèmi ni.
Bàbá wòròwòrò ni.
Ìfẹ́ dára, ìfẹ́ dùn. Bí tọkọtaya bá ní ìtẹ́lọ́rùn. Bí wọn ò fàyè sílẹ̀ fún àṣejù. Èyí fàyè sílẹ̀ fún àṣejù. Ojú mẹ́ta wọ́n ní kò jọjú ẹni. Ẹni àgbójú okùn lé ò jẹ́ ní àgbà. Ìwọ ìwọ ò jẹ́ ní àgbà. Yàrá yàrá. Tìmùtìmù kẹ́gbìn dà sínú. Dà sínú. Ohun àwọn mi ò tó máa fi gàngàn fà. Ó ti fi gàngàn fà. Ó ti jálẹ̀ lórí o. Ọ̀rọ̀ ìdọ̀tí ta kò lè sọ. Ọ̀rọ̀ burúkú ṣe tí ò lè gbọ́. Wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá mẹ́jọ ẹlẹ́bi o. Wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Lórí ìkúnlẹ̀. Ẹ̀wọ́n lẹni tá a ṣẹ̀ tí kò mí kàn. Ayé làkàrà.
Oh.
Wọ́n sì ní inú ẹ̀dá jìn, wọ́n ló jíjọ ọ̀run lọ.
You know, I won't be able to carry you.
Wọ́n làwọn
Ah.
Ọ̀ ó wà òkè bá máa rìn náà.
Baby, come on. Ah. Oh. Sleepyhead. Baby. Good morning, darling. Oya wa mu tea ẹ.
Tí. Jìnnà, ó lè dáríjì mí náà. Ṣé tó bá pa mí báyìí, kí ló fẹ́ fi kú mi ṣe?
Báyìí ti báwo? I don't understand you.
Tí ló gbọ́ aláàárọ̀ kùtù tí.
Don't you trust me anymore? Okay. Are you okay now? Wọ́n mú tíì jèrè. And tó bá ti ṣetán, kó tètè lọ wẹ̀ because I'm making your breakfast. Hmm? Kó má bàa pẹ́ débi iṣẹ́, you know?
Àwọn ibo burú bí sáré lọ, ó lọ in a rush, ó wà in a haste, ó lọ in a jiffy. So that ah, ìwọ lọ jogun ọrìnyà, wà ń jayán, ó fẹ́ lọ máa poro, sáré mu, ó sáré lọ máa poro. Ìwọ tí ìwọ náà wá bá mú ẹ kí n kú. Wo tó bá fi lè rí mi tí mo gbé sẹ́nu kó pa mí, kí mi kú. I'm so wicked. So wicked.
Oh, baby, you're all dressed up. Okay, now I lọ jẹ breakfast.
Oúnjẹ. Mo máa jẹun later tí máa dé. Mo wà okay báyìí.
Ìgbà tí mo gbé tíì wá bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀kan yẹn, mo sọ fún yín pé kó lọ wẹ̀. Freshen up and then I'll go make your breakfast so it's ready now. You have to eat.
Appetite ni.
Don't tell me that. Ṣòrí ibikíbi tí appetite ẹ bá sá lọ, lọ wá padà. Má jẹ́ n bínú o.
Okay.
Let's go.
Máa bẹ́ẹ̀ sìn.
No, no, we're going together. Follow me right now. Right now. Baby. Sorry, darling. Just hold it.
Ẹ jẹ́ kí a gba àdúrà kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jẹun.
Okay.
Bàbá tí ń bẹ ní ọ̀run, àrí ìlú àlá, èmi ni tí ń jẹ́ èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ọ̀gbàgbà tí ń yọ̀mú rẹ̀ nínú ọ̀fìn ayé. Olúwa o, bá wa dáwọ́lé oúnjẹ yìí. Nǹkan kí nǹkan tó bá ń wà nínú ẹ̀ tí ó lè bá àgọ́ ara wa wí, bíi pé kí òun ní ikú òjijì, Olúwa bá wa yọ kúrò by fire, by fire.
Kí ló dé? Kí ló le tó yìí? Ìwọ làbọ̀rọ̀ lọ sí odindi MFM nítorí pé a fẹ́ gbàdúrà sórí oúnjẹ.
Ṣó mọ̀ pé tí inú yàn máa ń dùn báyìí, tí yàn ń jẹun tó dáa báyìí, inú ìṣó ń dùn. Ṣó mọ̀, the kingdom of oúnjẹ it suffers violence. So ọ̀pẹ righteous làwa, you take it by force. Mo ṣe ògbà àdúrà tó force fún yẹn náà ló máa dá.
My darling, kò sí nǹkan kan nínú oúnjẹ yìí.
Yes, my. Mi ní nǹkan wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹ yé mi jẹun. Eat.
Wọ́n ní tẹ́lẹ̀ṣẹ̀ bá mẹ́jọ ẹlẹ́bi o. Wọ́n ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, lórí ìkúnlẹ̀. Ẹ̀wọ́n lẹni tá a ṣẹ̀ tí kò mí kàn.
You know it's good for you to eat.
Bẹ́ẹ̀.
Mm-hmm. Because our agreement is that you won't eat outside.
Wọ́n sì ní inú ẹ̀dá jìn,
Torí okun òun náà fi ń gbé tìta.
Wọ́n làwọn fẹlẹ̀ kò járí kún ẹnìkan. Olólùfẹ́ tí ń bá ṣe ẹ́, jọ̀wọ́ dáríjì mí o. Jọ̀wọ́ dáríjì mí, jẹ́ kí n mọ èrò ọkàn
You have to, ó ìwà ò tó bá fẹ́
Ah, ilé ètò, ilé ètò.
rẹ sí mi,
Then you have to finish up and eat more. Okay?
sí mi.
Oh.
Oh, yeah. Ẹlẹ́ṣẹ̀ ń sá ní bàtà kò lé. Ènìyàn kan ló ń lé, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń lé.
Inú ò máa rún mi báyìí torí Ọlọ́run.
Ẹlẹ́ṣẹ̀ rọra sáré.
Kí ló máa rún mi? Mo ti jẹ poison, mo ti jẹ poison, mo mọ̀ ni. Mo ti jẹ poison. Gina ti fún mi lóúnjẹ tí mo ti lè jẹun yẹn. Poison máa wà ń bẹ̀ yẹn, kò lè fi mí lẹ̀ kí n má kú, á fẹ́ pa mí ni. Àbí kó má lọ jẹ́ irú àwọn poison tí yẹ pé tí ẹ bá jẹ báyìí, after like 12 hours or kìíní kan ló ṣe máa ṣiṣẹ́, kó má lè suspect yẹ. Ẹ́ ah, ṣe mi gbọ́dọ̀ ṣe kí ni ìṣeré o. Ẹ pé doctor. Hello doctor. Hello, èmi Jídé, Jídé ni o. No, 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 ẹ wo, mo fẹ́ sọ̀rọ̀ fún yín ni, mò ń bọ̀ lọ́dọ̀ yín sìn o. Mò ń bọ̀ lọ́dọ̀ yín báyìí, mo ti jẹ poison. Ẹ má wọlé, mo yẹn feel mo ti jẹ poison, èmi mọ̀ nǹkan tó ṣe mí. Ẹ ṣáà dúró, mò ń bọ̀ o, mò ń bọ̀ o, pé mo ti jẹ poison. Inú ò tí irun mi, kò sí ọ̀nà tó ṣe mí, mò ń drive bọ̀ ni. But mo mọ̀ pé inú máa tó bẹ̀rẹ̀ sí irun mi kó tó di pé ó dé bẹ́ẹ̀ ni mo yẹ kí n máa bọ̀ sí. Ẹ wo, mo ti gbọ́, mo ti gbọ́, mo ń bọ̀. Èmi ṣáà mo ti jẹ poison ni, so ẹ ready àwọn oògùn tí wọ́n máa lò kẹ́ ẹ ti kúlẹ̀. Sọ́dọ̀ máa dé àwọn akọ́sáré bù ú jẹ ni. Ok. All right o. Ok. Wọ́n á lọ fi iná sí orí òrùlé sùn. Mo kó máa ti jẹ poison ṣáà inú máa tó máa rún mí sìn. Tó ti ṣọ́ jù.
Kẹ́mi, Yẹmi, gbogbo ẹ̀ orí ẹ̀, ṣé ìgbà tó ga wọlé, ṣé o notice anything?
Ìgbà tẹ́mi kí wọn mi ò mẹ́fọ̀kọ̀ kí wọ́n ni.
Wọ́n show reaction bíi pé yàn ń bínú.
Wọn ò show anything mi notice.
Wọ́n ti ẹ̀ ṣó ẹ̀wọ̀ ò lè mọ kó tó fa táìmù ọrùn. Kí ló ń wò? Kí ni déètì?
Ti bá wo.
Àtàbà sọ pé òun mọ̀ nǹkan kan sí.
Òun mọ̀jú kó máa ṣe dairy call.
25.
20.
25.
Ó ti tán. That's it. Ọ̀gá ń bínú 25. Kò sí salary fún wa nìyẹn. Èmi ò lè rí salary, so tèmi ò bá rí salary kò sure fún wọ.
Ọ̀gá.
That is, as in, that is the worst thing that can ever happen. 25.
Manager, ọ̀gá ń pè é pé kẹ̀kẹ́ sáwọn.
Eh? Oh.
Ṣé ti gbọ́?
Oh.
Bí akẹ́ lọ bá wọn bóyá wọ́n máa ẹ understand.
Sack letter.
Ọ̀gá sack letter.
Sack. Mind you, sack letter. Man tó wà ní room 202. Ó mọ̀.
Máa tó sọ̀rọ̀ yẹn.
Gay ni ní máàlù tó wà ní 202 ó ń béèrè lọ́wọ́ mi. Sọ fún mi pé owó tó ń jẹ mí kókó fún un. Jẹ́ máa plan future mi. It's all over. Ẹ sà.
Yes.
Wọ́n ní pẹ̀ ń pè mí sà.
Yes. Jókòó.
Oh, okay sà.
Jọ. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì lánàá, ṣó lè sọ fún mi?
Ní bíbá ẹ ní àná.
Ní bíbá lánàá wọlé. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ lótẹ́ẹ̀lì tó ń béèrè ṣé ní bíbá.
Ẹ má bínú sà. Okay, exactly 6 a.m. ní Sulaiman gateman ó ṣí gate. Mi ò gbé mọ́tò wá nítorí fuel scarcity wà. Mo rìn wọlé. But kan nínú àwọn receptionist around 8 o'clock ó pẹ́ dé. Mo dẹ̀ bá wí o. You know, I really, in fact, mo ní kán máa prepare query fún presently. So ìgbà tí mo wá ń wo gbogbo yẹn sà ní kókàn
Nǹkan ṣe é ni.
sà
Òye dàrú ni.
sà
Àmọ́ ń di ẹ̀. Mo ní kó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi nígbà tí ìyàwó mi wá síbí. Òun bá mi sọ 6 o'clock.
From the TOP sà.
Owó ni tí o pè.
From the top. Máa mi mọ̀ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n mú nìyẹn.
Tọ́.
So ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ní around past 12 ní madam dé gangan. Kọ́ mo gbọ́dọ̀ fún yín ní full detail. Mo dẹ̀ explain fún wọn. I tried everything possible to make sure pé wọ́n wọlé. Mo ń fi agídí gba Mastercard lọ́wọ́ mi. Wọ́n wá wá sókè. Mo try gan àti stop wọn, but wọ́n wá sókè. Ìgbà tó wá sókè yẹn, ó dà, wọ́n wá bá yín.
So Mastercard ó gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ̀ tán fi ní ẹ̀ kò ń ṣe Mastercard tán máa ń lò létí èyí tán fi ń ṣílẹ̀kùn.
Ó yé mi.
Ẹ̀ yes sir.
Ó wá wọlé, ó ká mi pẹ̀lú obìnrin.
Ẹ̀yin nìkan lè sọ yín, àwa wà ń sàlẹ̀. Ṣé you understand?
Ó wá bínú lọ.
Ìgbà tó ń jáde yẹn, inú wọn mọ̀ bóyá wọ́n bínú o, bóyá wọ́n bínú o, but ẹ ṣáà mọ̀, ẹ̀yin náà lè understand.
You no dey understand.
Yes sir.
Ó actually ká mi pẹ̀lú obìnrin. Ó jókòó sọ̀rọ̀, ó bínú. Ó lọ. Bínú lọ. Ó ká mi nìyẹn, ó ká mi. Ó rí mi pẹ̀lú obìnrin.
Ẹ̀yin náà lè ṣì lè sọ.
Ni mo lè sọ.
Kò yé mi.
Kò yẹ.
Bẹ́ẹ̀ ni sir.
Ká mi. Ó ká mi tó tọ́. Ó ká mi wá ń pretend. Ah. Ayé le. Wọ́n máa lọ tiẹ̀.
Kí n máa lọ sir.
Má lọ, má lọ.
Yes sir. Is there any other thing tẹ́ fẹ́ jẹ́ kí n?
No, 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 má lọ.
Okay.
Gina. Gina wá lóòótọ́ orí mi nínú hòtẹ́ẹ̀lì ní hòtẹ́ẹ̀lì wa tá a ṣẹ̀ṣẹ̀ máa rí títí pẹ́. Kò wá bínú, mo wá sílé, ó fi mí lẹ̀ wò mí. Nǹkan tí mo ṣe tí ò tó yẹn, ó máa ń fara ya gan. Ah, ó fẹ́ lo omi tútù fún mi, ó fẹ́ fi ṣe omi gbígbóná. Pé tí n bá ti tọwọ́ bọ̀ òun, òun ò ní jó mi straight. Máa tọwọ́ bọ̀, á máa fún mi ní àkàndùn, máa bà life mi jẹ́. Ti yé mi, ti yé mi, Azeez máa gbé. Ah, yé, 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 yé. Ọlọ́run ọba o.
Irọ́ ni o. Irú wà pálapàla wo nìyẹn? Sọkọ ẹ lórí láyà, ó gbé obìnrin míì wá sí room tẹ́yìn méjì jọ ń lò ní hòtẹ́ẹ̀lì tiẹ̀. Jọ, kí ni ìwọ wá ṣe sí o?
Mi ò ṣe anything anyways, but mo kàn make sure pé wọ́n rí mi.
Ah ah, bébí yóò jọ mí náà. Báwo ló ṣe ń ṣe báyìí? Ẹni tó yẹ kó parọ́ lé lórí, kó jẹ́ káwọn èèyàn mọ nǹkan tẹ̀sí lè fi jóná. Bó bá ṣe ń gé obìnrin yẹn jẹ, tó ń mú ọkọ ẹ̀, tó ń dín yín mọ́ báyìí, tó ń faṣọ mọ́ lọ́rùn, ló máa mú gé ló máa pariwo olórí burúkú, gbọ́kọ̀gbọ́kọ̀, aṣẹ́wó, olè ló máa rọjú báyìí, tó máa pèrò lé lórí, olè ló máa pariwo, táwọn èèyàn máa bá gún báyìí, tó máa bá ilé ayé ẹ̀jẹ̀.
Ṣeun. Ọ̀, adìyẹ ni ẹ́.
Ẹ́.
Ọ̀, ó dájẹ́ ń ṣàlàyé ẹ̀ fún un. Ṣó mọ̀ pé àṣà tó bá fẹ́ gbé ọmọ adìyẹ tó ń fò kiri, adìyẹ á máa wò ó. Tó bá gbé ọmọ ẹ lọ, ló máa ṣe kiri pẹ̀lú ẹ̀ náà, yìí máa gbé ọmọ ẹ lọ náà ni. Kò sí nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀. Sórí pẹ́pẹ́yẹ, which is èmi o, tí mo rọra tutù, tí mò ń wo bí pẹ́pẹ́yẹ ṣe máa tutù nìyẹn, kò ní sọ nǹkan kan. Bẹ́ẹ̀ làṣà máa fò kiri, á máa wá bó ṣe máa gbé ọmọ pẹ́pẹ́yẹ. Pẹ̀lú ẹ̀, ẹ̀rù á máa bà torí kò mọ nǹkan tó wà nù pẹ́pẹ́yẹ.
Ọ̀rẹ́ mi, ẹ bó síbẹ̀síbẹ̀ o ti tutù jù. Ẹ gbogbo àmàlà máa ń heavy ẹ̀ tó rà mọ̀ pé onífẹ̀ẹ́ ọkọ ẹ̀, bó ṣe máa kẹ́kọ̀ọ́ lójú ni tó máa kẹ́ mú tó máa ṣé ìwọ ló yẹ kó wá ṣe rẹ́ fún? Ah, má gbà o.
Ṣeun, wọ́n máa wòran tiẹ̀. Orúkọ tá a bá máa sọmọ ẹni, inú ẹni ló ń gbé. Ìwọ fọkàn balẹ̀, wàá gbélé gbọ́. Ìwọ gan wàá bẹ̀ mí, wàá bẹ̀ mí nítorí ẹ̀.
Ẹ
Wọ́n já sọ̀rọ̀ àǹkárá, ọ̀rẹ́ mi, tó bá rí àwọn gáùn tí mo ṣà ń bìbà. Àwọn tí màá pè ẹ́.
Bọ̀dá mi, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ òun náà ló ṣe rí, kò sí wàhálà ń gbà yẹn.
Báwo?
Ọ̀rọ̀ ti settle.
Kò yé mi àtúná ọ̀bọ yìí. Bí mo ṣe sọ, mo ní mo lọ sílé, kò sọ wọn kan. Wà á ní kò sí wàhálà pé kí n filẹ̀ bẹ́ẹ̀. Dọ́nà, ṣé orí ẹ̀ ò pé mọ́ ni? Báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ó fẹ́ mú ìyàwó mi jù mí lọ ni. Ok. Ó láwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ tí mi sọ fún ẹ. Sórí nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n sọ fún ẹ sí. Wọ́n máa gbé pẹ̀lú ẹ, ó kàn rí, ó kàn rọ́kùnrin, ó rọ́kùnrin pẹ̀lú ìyàwó ẹ̀, ó dẹ̀ sọ ọ́ di bàbàrà. Tó bẹ̀rẹ̀ sí gbọ̀n báyìí, wọ́n á ní irú ọkùnrin wo léyìí tó ṣe bí ọ̀dẹ̀ yìí tó gbọ̀n lórí nǹkan bẹ́ẹ̀.
Wàhálà tiẹ̀ ni ẹ. Anyways, inú fíìmù nìkan náà ni rẹ̀ ti lè ṣẹlẹ̀.
Má sọ yẹn, má sọ yẹn, mi ò gbà, má sọ yẹn, ó lè ṣẹlẹ̀ real life. Ọlọ́mọ kò lè ṣẹlẹ̀ real life. Ó lè ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ sí wọn sí káà sùn pé bí o ká ẹ̀mí pẹ̀lú obìnrin kan nínú yàrá sí. Kí ló máa ṣe?
Ní fíìmù àbí ní real life?
Anyhow, real life.
Ikú nìyẹn. Ọ̀. Máa pa àwọn méjèèjì tẹ̀yìntẹ̀yìn ni. Ọ̀. Tí n bá pa yín, tí mi ò lè pa yín tán, màá wá máa pa yín díẹ̀ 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 díẹ̀.
O lè ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Ọ̀, èmi. Nǹkan tí yóò bá ní fẹ́ kọ́ má fi lọ̀yàn ni. Èmi ò like cheating.
Kò burú o.
Ọ̀.
Ẹ́, bọ̀dá mi,
Ẹ
ṣáàtì jìnnà lè ṣe orúkọ mẹ́yẹn ṣá.
ó lè ṣe, ó lè ṣe. Tó bá sọ pé ó máa ṣe, ó máa ṣe ni. Kò tó mo sọ fún ẹ.
Bọ̀dá mi, ṣé mo kọ́ tá máa ṣe?
Kí ni, kí ni?
Máa fún yín ní final advice.
Ó yá, ó yá.
I said final. Ó ti yẹn. Ṣé ní ìkan tí a máa ṣe ni wípé bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́ wọn lójú, bẹ́ẹ̀ ṣe máa ń kẹ́ wọn nímú yẹn, at this point ẹ máa ní láti drop ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti yẹn. Now ẹ máa máa lejú mọ́ wọn lẹ́sìn, ẹ máa máa lejú mọ́ wọn nílé tó yẹ pé tó bá gbé gbá ẹni wọn gbé dáadáa. Kódà tó bá sí ọbẹ̀ fún yín tí yóò bá já, ẹ lọ style ẹ ní ọjà. Kódà ẹ tún sọ pé ní àtàgọ́ ti pọ̀ jù nú ẹ̀.
Ó ti tó bá rìn dáadáa, ẹ sọ fún wọn rìn dáadáa. Ó ti nǹkan tẹ máa ṣe nìyẹn. Tẹ bá ṣe irú kan bẹ́ẹ̀ yẹn, àwọn náà máa bínú. Then tó bá dẹ̀ bínú, àwọn náà máa fẹ́ sọ̀kan tó wà nínú wọn, wọ́n fẹ́ sọ jáde. Then from there, ẹ máa jọ bẹ̀rẹ̀ yín. Tẹ bá dẹ̀ ti bẹ̀rẹ̀ yín, then that is final, case settled.
Ó gbọ́ pa, ó gbọ́ pa, ó gbọ́ démúdémú níjà. Iye àbúrò mi wo correct ló sọ yẹn, àbínú tó bá rìn máa lẹ́sẹ̀ straight mọ́, màá ló lọ ní k-leg all of a sudden. Ó ti gbọ́ pa kí ara máa ṣẹ́tù ẹ̀ ó bí dáa. Ó ṣe ń sọ̀rọ̀ ní ẹ̀sìn bó ṣe ń ṣe láti kékeré ní ọlọ́gbọ́n lórí ẹja ń àbúrò mi máa wà ní máa fún ẹ ní ẹnẹ. Báwo ló ṣe rìn sí náà? Ìwọ ló ń rìn sẹ́sẹ̀ straight tó dàbí pọ́lọ̀kì tó ní pẹ́pẹ́ yẹ. So wọ́n lè rún ẹ dé level tó yẹ pé ẹsẹ̀ máa wọ́, ẹsẹ̀ tó straight wá wá rí báyìí, wọ́n rún ẹ kọ́ lẹ́sẹ̀. Ó ti ṣe débi gbì gbì ló ṣe dé.
Jídé.
Ẹ́.
Jídé.
Ẹ́.
Ṣé o mọ̀ pé mo fi ẹ́ lẹ́ẹ̀bẹ̀ yẹn, mo dákẹ́, mi ò sọ nǹkan kan.
Sọ̀rọ̀.
Ọmọ mi o.
Mọ̀mọ́.
Ṣé o mọ̀ pé mi ń ṣe ọmọ Yorùbá?
Ó yé mi.
Mo sọ lórí o, I'll break your head o.
No fit.
I no wan break person head.
You no fit.
Hey.
You no fit.
Take your time. Take your time because you carry woman enter hotel now, I no talk anything. I dey look you. I dey pray. You ask me for anything wey I no give you. Kí ló dé jọ̀jọ̀jọ̀ nítorí Ọlọ́run? Ṣé kí ni ẹ̀ tó dé bá ẹ? O ò rántí lu àgbo ẹ̀ láàárọ̀ yìí ni. Ṣọ́ ẹ rẹ̀ gidi gan o. Ṣọ́ ẹ rẹ̀, mò ń sọ fún ẹ o.
Máa rà àti parí. Sọ̀rọ̀ ni wàá sọ̀rọ̀ ẹ lẹ́yìn sọ.
O fẹ́ wàhálà mi.
Bẹ́ẹ̀ ni.
O fẹ́ wàhálà.
Bẹ́ẹ̀ ni.
O fẹ́ wàhálà yẹn.
Mo fẹ́, mo fẹ́, mo fẹ́, mo fẹ́ ṣe fẹ́ nú ẹ, ṣe fẹ́ nú ẹ, mo fẹ́. Irọ́ kẹ̀ má ṣe, mo ti gbọ́ ọlọ́mọ fi bẹ́ẹ̀ má ṣe kiri.
Gbígbé ayé wa lọ ní quietness bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n o decide láti ṣe kíni ẹ̀ láti wá ọ̀rọ̀ lẹ́nu mi. Mo dẹ̀ ti sọ pé tí bá ti bínú báyìí, mo bínú tán ni, màá dẹ̀ pa ẹ́ ni.
Má fi ọ̀bẹ, má fi ọ̀bẹ.
Wọ́n bó ṣe wà yìí, dúró jẹ́jẹ́ kí n pa ẹ́ lọ́ẹ̀rọ̀ peacefully. You know say na jẹ́jẹ́ na I dey. Eh, we for just dey live our life like that o, but na you come put hand for my mouth. So just stay there, stay there o.
Mo tẹ́lẹ̀ ní mo wá yé mo gbé mo gbé.
Wọ́n
Má ṣe rí yé má ṣe rí fẹ́ tó bá gbà. Ọmọ Ìgbò, ọmọ Ìgbò èèyàn lè bá ṣeré o. Ọlọ́run gbà o, pa mi. Really work, really work, really work yẹn, really work kí la lè ṣe o.
Wọ́n sì ní inú ẹ̀dá jìn, wọ́n ló jíjọ rún lọ.
Ọlọ́run ṣe tí mo rò ó.
Mọ̀láwọ̀ fẹlẹ̀ kò járe kún ẹnìkan. Olólùfẹ́ tí ń bá ṣẹ̀rẹ̀, jọ̀wọ́ dáríjì mí o. Jọ̀wọ́ dáríjì mí, jẹ́ kí n mọ èrò ọkàn rẹ̀ sí
But kí ni ọkọ mi lè sọ pé mo ṣe fóun? Ṣó ní òun béèrè oúnjẹ, mi ò fún lóúnjẹ ni, àbó ló ní ó yanu bedroom mi, mo ní mi ò ṣe?
Ọ̀rẹ́, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Lóòótọ́ mo mọ̀ pọ̀pọ̀ ẹ ṣe bó wọ́n ti bẹ̀ gbogbo aládẹ mọ̀ páyé ìbọ̀dá yìí ti bàjẹ́, ó ti bàjẹ́ kọjá nǹkan tí iṣẹ́ wọn kò lọ déédé, ilé gan wọn ò gbádùn ara wọn. Má ṣe báyìí, ò dẹ̀ jọ dárí ìṣe wọn jì wọ́n náà, kò lè tó yìí.
Ọkọ mi ò ṣe mí. Bó kí ló dé táwọn èèyàn tó ọkọ mi ò ṣe mí sẹ́ẹ̀?
Ọ̀rẹ́, láàrin mi àti ẹ̀ lámù kò sẹ́yìn ọ̀kọ́kọ́ mi bẹ̀mí àti nìkan la wà ń bí wọ́n ṣẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ pọ́n ṣẹ̀. Tó bá ti délé ìwọ̀n jókòó, tó bá fẹ́ náà wọ̀n náà wọn, àǹfààní wà, àyè sílẹ̀ fún ẹ kó bá wọn wí dáadáa, kó dẹ̀ bẹ̀ kó tó síbẹ̀. Àmọ́ ṣe yẹn ó lé tó yìí kò dáa. Ọkọ tó jẹ́ pé èmi fúnra mi mọ̀ pé mi àti wọn à ń kíra tẹ́lẹ̀, tí bá gbọ̀ngàn wọn dá mi lò, àti wá di ọ̀rẹ́ tó ń pè mí lórí fóònù, tó ń fẹjọ́ ẹ̀sùn mi dáa.
Bó ewu làbọ̀rọ̀ máa nà ọkọ mi. You know I love
Ọ̀rẹ́, má sọ yẹn jàre. A máa sọ pé you love your husband, àmọ̀ kó love ọkọ ẹ̀ bò kò lè tó yìí. Ah, ọ̀rẹ́, má di pẹ́pẹ́ yẹn mọ́ dájú yẹn. Punishment ti tó, kí ló dé kó dáná? Tó bá délé ẹ lọ nà wọn, tó bá dẹ̀ ti nà wọn, ah, má dé ṣọ́ọ̀bù mi mọ́.
Ṣó lè tó yẹn?
Ó ju bẹ́ẹ̀ lọ o.
Sùúrù ló lóhun gbogbo. Sùúrù la fi ń ṣaya ọkùnrin.
No, baby. Take it back. Baby, o mọ̀ now. Eh? Mo jáde nínú ilé láàárọ̀ yìí. Oúnjẹ tí mo gbé sórí tébù, mo yìí bá ń bẹ̀. And we had an agreement that no matter what the situation may be, you are not going to eat outside the house. Hmm? So, baby, I'm going to close this food. I guess it's your closing time already. So, I'm a lolly. Wálé lọ jẹun since you're hungry, okay?
No, actually,
Mm-mm, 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 mm-mm. You know I love you, baby. Hmm? Okay, so let's go home. Let's go home.
Olólùfẹ́ tí mo ṣe, jọ̀wọ́ dáríjì mí o.
That's my baby.
Jọ̀wọ́ dáríjì mí, jẹ́ kí n mọ̀.
Come on.
Ìbùkún, o miss, wàhálà ń ṣẹlẹ̀ o. Tó bá rí bí ìyàwó ọ̀gá ṣe ń pariwo mọ́gà, gidigidi mọ́gà ni.
Bíi ti báwo?
Ibẹ̀ ni kò jókòó sí. Mo fẹ́ lọ sínú bá, mo fẹ́ lọ gba omi pé kí n mu. Ni mo rí Bísí tó gbóúnjẹ wá. Mo ń gbọ́ tó bá gbóúnjẹ yẹn sẹ́nu, kíní tí mo gbá ariwo yẹn báyìí, mo dún padà, mi lè gbómi mọ́ o.
Kí wàá ní ìgboro mi dẹlẹ́rù tí ẹ ń bẹ̀? Ṣé wọn náà ti rọ́gà kan jẹun ní bíbá yìí rí ni? In fact, ó ya èmi gan lẹ́nu nígbà tó ní kí Bísí lọ bá àwọn bèbí ẹ̀ oúnjẹ wa.
Lẹ́nu òṣì sán wọn pọ́ dẹ̀ ní wọn tẹ́lẹ̀. Ṣé nǹkan kan bá dé bẹ́ẹ̀ tọ́gà bá jẹun mi bá jọ sọ fún mi? Àbí báwa ṣe wà àmọ́ jẹjẹ, àbámọ̀ jẹ sí, sọ fún mi.
Rúkà, Rúkà, obìnrin mà ní ẹ̀. Ìwọ náà dẹ̀ máa márì ìjọ kan. Bóyá nígbà tó bá márì tó di ìyàwó ẹnìkan, wàá mọ bó ṣe ń rí lára.
Orí ẹ̀ bá jẹ́ wo bẹ́ẹ̀ mi ṣe wà. Tọ́gà bá gbé súnmọ́ mi, wo kíákíá báyìí máa grab wọn ni tó bá ń gbọ́ opportunity come but once. Ìwọ náà wò mí. Wò mí. Ó ti rí. Mi ò ní kúnjù, mi ò ní ara jù. Ọ̀gá like mi, kọ́kọ́ sọ pé àwọn like mi kíá. Mo ti grab copy mi yẹn.
Kí lọ̀gá máa rí nírò ara ìwọ tó rí báyìí? Tó bá tiẹ̀ fẹ́ jẹ́ ọ̀pọ̀lọ́, ọ̀gá jẹ́ ọ̀pọ̀lọ́ yìí tó lẹ́yìn. Kò ṣe irú ìwọ tó kàn rí bákan tó kàn rí.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run. Ṣùgbọ́n pé láàárín èmi àti ẹ, èmi ní shape, ìwọ náà wo bó ṣe rí, ó dàbí àwọn ìgbà bí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe pera ẹ̀ gangan ló ṣe rí. Ògo lè rírú ẹ̀kọ́ ta sí ẹ, irú èmi báyìí tí mo ní shape lọ́ máa pè é.
Wá máa gbọ́, èmi wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ wá dàbí ọ̀pọ̀lọ́. Ṣé bó kẹ́ tiẹ̀ ṣe rí nǹkan fi mí wé? Ìwọ tó jẹ́ pé òun wá kọ́kùnrin máa gbẹ kiri, òun rí bì kan wọ̀, òun rí nǹkan kan ṣe, òun wá kọ́kùnrin máa gbẹ kiri ló wá ń Fèmí wọ́pọ̀. Èmi ṣàṣìlẹ̀ nìkan, mo láìkẹ́ ẹ̀bẹ̀ ṣe bí ìwọ ló ń wá kọ́kùnrin máa gbé ẹ káàkiri.
Wo jọjọjọjọ mi ráyè jó òṣì torí pé mi ìmọ̀ pọ̀ dẹ̀ mo bá sọ̀rọ̀ ẹranko.
Ó mọ bó ṣe rí. Jókòó sì ló kókó bó ṣe ń ṣe kúrò wájú mi.
Aláṣejù kò sùúrù.
Mi ò sí ní mood sẹ́. Ọlọ́run àti pé wọn náà wò mí báyìí sí náà. Ara mi ò le.
Let me go down on you, baby.
Go down with báwo.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Is that not how we do it?
Gbogbo ọ̀nà tó máa fi ṣe mí léṣe ṣáà ló ń wà.
Ṣé lè ṣe báwo? Ṣé ọkọ àtìyàwó ò lè ṣe kinní mọ́ ni tó bá fẹ́ bára wọn ṣe àjọṣepọ̀?
Mi ò sí mood, jẹ́ kó díjọ́ mi.
Baby, don't worry. I'll put you in that mood. You know me.
Mi ò lè wọ mood sẹ́, mi ò lè wọ mood. Jọ tó lọ lọ́hùn. Jẹ́ ká ṣe ń jọ mi. Jọ tó lọ lọ́hùn, jọ.
Baby, kí ló dé tó ń ṣe báyìí now? Uh-uh.
Ṣé kí n dìde kí n máa
For what, baby? Lórí ṣé kò ń o lè satisfy ìyàwó ẹ̀ mọ́ ni or what? I want this.
tó dáa jọ. Jọ tó lọ lọ́hùn, má jẹ́ kó jẹ́ ní jọ.
Come on, come on, baby.
Ọlọ́run.
Oh, don't do this to me now. Come on. Oh, baby. Oh.
Jídé,
Yes, sir.
gbogbo àlàyé ẹ̀ pátá ló yé mi. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kó mọ̀ wípé ohun tó ṣe ó kù díẹ̀ káàtó.
Yes, sir.
Ẹni burú dẹ̀ mọ̀, ó kàn wá ẹni tó fẹ́ sọ fún mi. Ó kàn dùn mí ṣá. Torí gbogbo àwọn Jídé tèmi mọ̀ pátápátá, mi rí kankan tó ṣe irú pálapàla tó ṣe.
Ah. Dájú bí mi náà dẹ̀ ṣe rí nìyẹn o. Ìgbà àkọ́kọ́ tó máa ṣẹlẹ̀ sí mi ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn tẹ́lẹ̀.
Ò rí bẹ́ẹ̀. Ah, ẹ ká gbàgbé ẹ̀. Èyí tí mò ń dá sí yìí, nítorí ó jẹ́wọ́ náà ni.
Wo, jẹ́ ń gba ẹni mọ̀ràn kan. Keep to your wife. Mú ìyàwó ẹ̀ dání kẹ́ ṣe ra yín lẹ́yọ̀ kan. Wàá rí wípé ìyẹn ló ń jẹ́ kí life dojú. À ń ṣe mọ̀nàmọ́ná káàkiri ìgboro yẹn kò dá nǹkan kan. That is the truth. Jọgbọ́.
Yes, sir.
Ẹ bó ṣe ń kórí, ẹ máa dá sí, máa dá sí, á dẹ̀ níyànjú.
Yes, ẹ wo, inú mi dùn fún nǹkan tẹ́ sọ yẹn. Ṣùgbọ́n sir, the bone of contention gangan gangan, the main thing tó ń dà mí láàmú, ó ní pé ẹni tó ká mi tí mo ṣe orúkọ mẹ́rin kò dẹ̀ sọ̀rọ̀ kankan. Sir, mi sọ pé ọmọ yín burú, ṣùgbọ́n kò ń gbàgbé rẹ̀. Ó wá ń kẹ́ mi, ó ń gẹ̀ mí. Ó wá dàbí ẹni tó ń bọ́, tó ń kẹ́, tó ń gẹ̀, tí kò dẹ̀ mọ ọjọ́ kú ẹ̀ ṣùgbọ́n tó fẹ́ pa. Mi ò mọ inú ẹ̀.
Kò mọ̀nú ẹ̀. Ẹni tá a ṣẹ̀ tí yóò sọ̀rọ̀ tó kàn ń wòyàn ṣá, nǹkan kan láti wà nú ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ bẹ́ẹ̀ lọ̀rọ̀ obìnrin rí lóòótọ́. Wọ́n ṣe predict bẹ́tẹ̀ Ọlọ́run àkọ́ wa mọ̀ ṣe. Gbogbo ẹ̀ la máa dá sí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ la máa dá sí.
Ṣé lọ sọ?
Jídé,
Yes.
ó sùn ni?
Oorun ọkàn mi ni.
Kí ló dé?
Ẹ̀rù ń bà mí ni.
Kí ló ń bẹ̀ lẹ́rù?
Irú wọ ni ìmọ̀ tí nǹkan bá ń dùn ẹ́ lọ́kàn, wàá fi hàn jáde pé kíní ń dùn mí o. Ṣùgbọ́n ìwọ ò ní ṣe nǹkan. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó wà nínú ẹ̀ ó ju nǹkan tí ò ń ṣe lọ.
Ok, ìgbà tí ìwọ mọ̀ pé o ò lẹ́mìí wàhálà, ó dẹ̀ rí wàhálà ń bẹ̀, ó dẹ̀ torí bọ̀. Ó délẹ̀ tán sìn, ó bẹ̀.
Wo jìnnà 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 jọ̀tọ̀ lọ. Ṣá kàn dáríjì mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn, dáríjì mi.
Kí n dáríjì ẹ́, mo ti dáríjì ẹ́. Ó dá lọ́sùn.
Olólùfẹ́ tí mo ṣe, jọ̀wọ́ dáríjì mí o. Jọ̀wọ́ dáríjì mí, jẹ́ kí n mọ èrò ọkàn rẹ sí mi.
Bọ̀dá mi, ẹ wò, mi lè purọ́ fún yín, ó ti sún mi. Gbogbo àwọn gbọ́ tá ń lò kò sí èyí tó work nínú ẹ̀. Ẹ́ àbí ṣé kàn tiẹ̀ jí yín gbé ni? Bí a kì í arrange àwọn boys kàn jí yín gbé ká tẹ̀ fi wo reaction wọn bóyá wọ́n love me àbí wọ́n love me.
Kí ló sọ sí sọ pé o ò lọ́gbọ́n ọ̀kan mọ́? Ọgbọ́n pọ̀. Ṣé láti jọ ìwé yóò pè tẹ́lẹ̀tẹ́lẹ̀? Because gbogbo ohun tó ń sọ ni work. But this particular one is the best. Nítorí pé final yẹn kò final anything. Final after final lélẹ̀. Wọ́n á kidnap mi. Àbí ìwà máa lọ léṣà o, àbí? Wàá lọ máa wo bó ṣe ń ṣe. Ọlọ́mọ fi bá bá ìdí àná ẹ̀. Kọ́ kidnap mi, ká plan ẹ̀. Ó dà bẹ́ẹ̀, ó ṣe sọ̀rọ̀ ni. Ọgbọ́n ńlá ló ṣe gbé jáde yẹn. Ọgbọ́n ò lè tán. Ọgbọ́n ò lè tán nílé ọlọ́gbọ́n. Ah ah, wọ́n ṣe bí ènìyàn pé ọgbọ́n ni ọgbọ́n. Wọ́n máa sọ pé ó lọ́gbọ́n mọ́. Best ló ṣe sọ yẹn sìn. Á work ṣáà ni. Tí ó bá fi work, ayé fẹ́ parẹ́ ni. Wọ́n máa kidnap mi dáadáa. Dáadáa dáadáa. Sẹ́fì máa plan ẹ̀ dáadáa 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 ni sá. Ah.
Ìdáríjì ló gbà, onísùúrù.
Nọ́mbà yẹn ò lọ mọ́ báyìí.
Mi tiẹ̀ mẹ́ni tí mo tún fẹ́ pè mọ́ báyìí. Ibo mo ti fẹ́ rówó $200,000? Bí mo ta lé tí mo tara mi tí mo tò tẹ̀ gan kó àti lè rí i pé. Ah! Wàhálà wọlé lẹ́ẹ̀bà wọ́n lọ.
Àǹtí, ṣe rí nǹkan kan wá sí mi ní mind nsìn. Ìgbà tó yẹ pé kò sówó lọ́wọ́ yín, ọkọ yín dẹ̀ ni ẹ sọ fún mi nígbà yẹn náà pé wọ́n like àti máa kóbìnrin, pé kán fẹ́ dúdú, kán fẹ́ pupa, àwọn náà ló máa ń gbé ọ̀rọ̀ bọ̀ gbélé pa. Mi bá ní kẹ́ má gbẹ̀mí ara yín sókè, kẹ́ kúkú fi wọ́n sílẹ̀ kán jẹrà síbẹ̀, kẹ́ ẹ live life yẹn, àbí?
Ọkọ mi. Tá bá ń jà kó wá ń ṣe bí ká kú. Ah! Mi
Ah, yeah. He's my husband. He's my life. I love him no matter what. I cannot leave him there. I can't. Ah, bóyá kí n tún lọ pé.
Ẹ ló báwo ni? Ẹ so báwo ni ìyá yìí ṣe ń feel sí? Ah, ṣé pé kò feel anything àbí? Ah ah. Oh, mean it. Ah. For ah, wo ó máa ṣẹlẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ wá rí ẹ. Kó má lọ ta hòtẹ́ẹ̀lì, kó má lọ ta hòtẹ́ẹ̀lì o. Ah, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sẹ́. Ó ti sú mi o, ó ti sú èmi ni mo sọ fún ẹ yẹn. Ah, tí kò tó bá máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Mo ṣẹ̀, ṣùgbọ́n ìwà kó máa fi àjẹmí báyìí láti ìjọ yìí, kí má lè wo, kí má lè ṣe ọkàn, kí wọ́n máa ṣe bí wòye láàrin ilé. Ó ti sú mi nìyẹn, ó ti sú mi pátá. Ó tó máa ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, tó máa pa mí kó pa mí, tó máa ṣe kan ẹni tó máa fẹ́ ṣe sọ́jáde kó dẹ̀ ṣe ká dẹ̀ mọ̀ kó fẹ́ ṣe, kó máa pretend fún mi láàrin ilé, kó máa bọ̀ mí, kó máa bọ̀ mí bẹ́ẹ̀ ni kó fẹ́ dín mi jẹ níta. Mi ò fẹ́ yẹn, mi ò like ẹ̀. Òun náà ló sú mi yẹn. Bí mo sọ pé wọ́n kidnap mi, wọ́n kidnap mi kankan, mo plan ẹ̀ ni, mo plan ẹ̀ ni. Tí yóò bá dárí mi lálẹ́ yìí, tí yóò tán nú ẹ̀, tó bá dọ̀ àárọ̀ la, máa lọ para mi sí ẹ lọ́rùn ni, and that's it. Bóyá tó máa kú yẹn á pè ẹ́.
Jídé, okay. Ọkọ mi, adé mi, okay, jẹ́ kí n wá sọ inú mi fún ẹ. Sórí 99.9% obìnrin ló máa ṣe nǹkan tí òun expect pé kí n ṣe yẹn. Sórí gbogbo nǹkan tí mo sọ nígbà tí mo ka ẹ̀ yẹn, mo mean ẹ̀, mo ready àti ṣe. But thank God for my father.
Regina.
Yes, daddy.
Gbogbo ohun tó sọ pátá lálàyé ló yé mi o, àmọ́ bí èrò ọkàn tiẹ̀, kí ló fẹ́ ṣe báyìí?
Ẹ ṣe, daddy, kò sí nǹkan mi tí mo fẹ́ ṣe ju kí n lọ nínú ilé yẹn, kí n lọ kó ẹrù mi, kí n dẹ̀ jáde. Ah, mi ì ṣe mọ́, daddy, mi ì tiẹ̀ lè stand there. Mọ́lẹ̀ tó ti pé wọ́n yẹ kó ti máa gbóbìnrin kiri. Daddy, tó bá yá, ó máa gbé obìnrin wá sínú ilé wa bá mi. Èmi ò ṣe rẹ, èmi ò tiẹ̀ lè gbà nonsense, èmi ì lè gbà rárá ni. Ah.
Mo agree pẹ̀lú ẹ. Ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn náà, ó nice, ó nice, ó nice. Àbí n tèmi lè gbà ẹ́ ní ìmọ̀ràn ni wípé tí o bá délé, kó wá gbogbo ibi tí document ilé yẹn wà, document ilé yẹn lẹ́yìn kó gbogbo ẹ̀, kó rí pé o kò dání lọ, ṣùgbọ́n o máa ṣe bẹ́ẹ̀.
But document ilé, kò sí nǹkan tó kàn mí, ṣèbí ilé ẹni kó máa gbé document, kó máa gbélé òṣì ẹ̀ lọ, ìyẹn nǹkan mi.
Òun ló ní ilé òṣì yẹn.
Ẹ òun ló ní ilé tó máa ti máa ṣe ṣìnà òṣì kiri mi ò.
Káàkiri káàkiri, a máa ṣe ṣìnà káàkiri inú ilé òṣì. Tó bá wọ́n tó máa tún mọ tó tún lè ṣe òtẹ́ yẹn, gbogbo document tí wọ́n fi kọ́ àti tí wọ́n fi register ẹ̀ as a business, gbogbo ẹ̀ pátá, make sure pé o kó dání tó bá ń lọ.
Daddy, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Kò ń ṣèmi mo ní, òun náà ló ní nǹkan ẹ̀.
Òun ló tún nìyẹn náà.
Ẹ à.
Àṣìṣe.
Ìyẹn tó tún wá jẹ́ òtẹ́ ṣìnà number one nìyẹn.
Àṣìṣe kù. Ṣọmọ tó máa ṣe finally? Ṣọmọ?
Rárá sà.
Ó mọ̀ sórí oyún tó wà náà yìí, Wàá try kó pull it out. Tó bá pull it out, wàá wá gbé oyún yẹn, wàá gbé sórí bẹ́ẹ̀dì dé, wàá máa kókó lẹ̀.
But daddy, yẹn ò possible.
Kò possible?
No.
O rò pé kò possible? Regina, why did you choose to be a loser? Dá mi lóhùn. Ìyílé ò ní kankan bẹ́ẹ̀, iye company business ẹ, hòtẹ́ẹ̀lì yín ò ní kankan bẹ́ẹ̀, oyún ò dání. Kí ló rí sọ? Dá mi lóhùn. You are about to make the greatest mistake in your life. Nígbà tí ọkọ ẹ fẹ́ ẹ, ṣó ní kó máa léun káàkiri títì ni? Kì í ṣe inú ilé yẹn ló fẹ́ ẹ sí ni. Ó ti gbàgbé wípé ibi tí ọkọ yìí bá fẹ́ ni sí lẹ́ni ń gbé. Dá mi lóhùn. Ṣó ní kó máa ṣọ́hùn kiri ni? Ṣó ní kó ṣọ́hùn débi pé o wá sótẹ́, o wá ń gba kí special key kan tó lọ́ọ́ fi síbi tó wà? Ìwọ ò ṣe yára ẹni brain. What is missing here is nothing but tolerance. You are not ready to tolerate your husband. Wo mi, èmi ni mo bí ẹ̀mí sì lè mislead ẹ. Behave. O ti fẹ́, o ti fẹ́ náà. Òun náà ti fẹ́, o ti fẹ́ náà. Ẹjọ́ màmá aláṣìṣe ara yín, ẹ̀ẹ́dọ̀rọ̀ a máa wá ọ̀nà tẹ̀ máa fi máa cover it up títí títí ìwà yẹn á jọra. You give your husband the necessary respect. Wàá rí wípé á reciprocate. Tí ó bá reciprocate, yẹn ti di ẹ̀hànnà láàrin àwọn ọkùnrin nìyẹn. Àmọ́rú wọn. But that kind of a person, ẹ̀ṣẹ̀ tó ìṣẹ̀ yìí kì í ṣe ohun tá a rí rí. Ogunlọ́gọ̀ ọkùnrin náà ń ṣe é. That is the truth. Ìyẹn wá túmọ̀ sí pé èyí tó bá nífẹ̀ẹ́ sí nínú wọn, fìfẹ́ hàn án, kò fọgbọ́n gbọ́n, kò fi yí ní ìwà padà. Ọbẹ̀ tó ti sè lélẹ̀, wàá ṣe fìyẹn lẹ̀, wàá wá gbéra wà ló tún fẹ́ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan. Ṣé o mọ ibi tó ń lọ ni? O mọ ibi tí ibẹ̀ máa já sí? Kí ló dé tí ìtò níyì tó èké ń gbìyànjú kò tún ṣe, kò tún ṣe lọ́nà tó fẹ́ kó rí, tá a dẹ̀ rí bẹ́ẹ̀? Is that clear? Tó bá ṣe mistake, ọ̀rẹ́ ẹ̀ tó ń sọ̀sọ̀kúsọ òṣì káàkiri, tó wá ń pòkọ̀ ọ̀bànújẹ́ fún ẹ mu, òun gangan ló máa rápálá bí ejò wọlé ọkọ ẹ̀.
Kò ní ṣe bẹ́ẹ̀ o, she's my best friend.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Best friend gan lọ́bẹ̀ òun ló dùn mọ́kùnrin lèmi. Ìjọ wedding báyìí, àtúmọ̀ best friend gan máa ṣe bákan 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 bákan. Mi sọ fún ẹ wípé ohun tóun náà ṣe dá o. Bọ́ mo mọ̀ pé kò sí ní bó pẹ́ ni ó yá ni, á regret wa ẹ̀, á dẹ̀ ṣe ohun tí wọ́n ń fẹ́. By the time tí wọ́n bá ń behave dáadáa sí ilé, tó ń respect ẹ, tó ń respect ẹ padà, tí wàá yín jọra díẹ̀ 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 díẹ̀, bó ṣe fẹ́ kó rí ló máa rí. Ṣé wo kì í gbọ́ tó máa ní ọkọ àti ìyàwó tó bá fẹ́ràn ara wọn, tọ́jọ́ gbé pẹ́pẹ́pẹ́, no matter what, wọ́n á kọ́ bẹ̀rẹ̀ sí ní jọra wọn díẹ̀ díẹ̀, wọ́n á máa jọra wọn díẹ̀ díẹ̀? Ṣé o mọ̀ ni? N tó fẹ́ lóyìn máa ṣẹlẹ̀, but dẹ́ẹ̀dẹ́. Is that clear?
It's not.
Ọlọ́run abẹ́ gbélé ọkọ. Ọlọ́run abẹ́ gbélé ọkọ. Ẹ ọpọlọ téèyàn fi ń mọ́kọ, Ọlọ́run á fún ẹ. Wo n tó ṣẹlẹ̀ yẹn, ṣe báyìí bí ẹn pé ò rí, bí ẹn pé kò ṣẹlẹ̀. Is that clear?
Okay, Daddy. That's all right. Okay, Daddy.
You're welcome, daughter.
Ìfẹ́ dára, ìfẹ́ dùn.
Àwọn wọ́n jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ tó ń ṣe ni òun náà ló máa ń gbà ni. Bó èmi náà wá dàrú, mo rò ó títí pé òkè tí n bá ṣe gbogbo nǹkan tí mo lérí pé mo fẹ́ ṣe yẹn, tójú mi wá dá, kí ni mo wá gẹ̀? Pé ọ̀rẹ́ pè mí, ó ṣe gbogbo ẹ̀. Ọ̀rẹ́, my darling, mo ti dáríjì ẹ̀ ti pẹ́, mi ò ní ẹ sínú. Àtìgbà tèmi àti ẹ ti wà, ó sùn tá a rí nà. Mi ò béèrè nǹkan kan lọ́wọ́ ẹ rí kó sọ pé òun ní ṣe fún mi. Kí ni nǹkan náà tí mo fẹ́? Àbí o dénú lè rí i pé mo ò sọ pé ebi ń pa ẹ́ o, ẹ kìíní kan, ó jẹun tarí, ó jẹun tarí. So kí ni nǹkan tí mo wá fẹ́ bá máa bá ẹ jà lé lórí? Kò sí.
Baby, I love you. I can't hurt you. I will never. But baby, just promise me that you will not do that again. Okay? It's fine. Hmm? I've forgiven you since long ago. Ìwọ ló kàn ń jẹ́ kí high blood pressure máa mú ẹ kiri ilé. Gbogbo àwọn ọ̀rẹ́ mi náà dúró kí n ṣe gbogbo wèrè yẹn. Gbogbo ọ̀nà náà tì mí pé à ṣe pé tó bá jẹ́ mi ní mi nígbàrú ẹ̀ mọ́ ní èèyàn kò ní farare lọ àti gbogbo yẹn. Èmi náà sọ fún wọn pé kọ́ máa wọ̀ọ́rí nǹkan tẹ́mi máa ṣe, orúkọ tí máa sọ mọ́ inú mi ló wà àti gbogbo yẹn. Mo kàn ń tàn wọ́n ni. Mo ń tàn wọ́n ni, mo dà wọ́n síwájú ni. Ok, jẹ́ kí wọ́n share good news mo fẹ́ share pẹ̀lú ẹ̀ látijọ́ ẹ̀. I am pregnant.
Irọ́ ni. Sùlóyún.
Mm-hmm.
Oh my God. Love.
I love you.
I'm so sorry. I will ṣẹlẹ̀ mọ́.
Ẹlẹ́ṣẹ̀ ń sá ní bàtà kò lè.
Ọ̀gá, ó ti miss ẹ gidi gan.
I miss you too.
Ènìyàn kan ló lè, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń lè.
Ah, baby.
Ẹlẹ́ṣẹ̀ rọra sáré. Àṣejù.